Alága àjọ EFCC kìlọ̀ fáwọn òṣìṣẹ́ rẹ̀, ẹ yéé gba rìbá lọ́wọ́ àwọn ọ̀daràn. Ọ̀gá àgbà àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission, EFCC, ti ṣèkìlọ̀ pàtàkì fáwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún tó jẹ́ pé wọ́n máa ń gba rìbá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n bá ń ṣèwádìí nípa wọn lọ́wọ́ láti lè dojú ẹjọ́ wọn rú pé kí wọ́n jáwọ́ nínú irú ìwà bẹ́ẹ̀ o, bí wọn kò bá fẹ́ kàn dín nínú iyọ̀. Ọlá Olùkáyọ̀dé tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún wọn ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń ṣèpàdé àkọ́kọ́ nínú ọdún pẹ̀lú wọn ní olú iléeṣẹ́ wọn tó wà ní Jábì nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kínní ọdún 2024 yìí. Ó ní nǹkan ìdójútì gbáà ni pé àwọn òṣìṣẹ́ àwọn ń lọ́wọ́ nínú irú ìwà bẹ́ẹ̀. Ó fi kún un pé lásìkò ìjọba tòun yìí o, òun kò ní gba irú ìwà bẹ́ẹ̀ láàyè. Olùkáyọ̀dé ní tí àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún tí wọ́n kúndùn irúfẹ́ ìwà aláàbí ọ̀hún kò bá sì jáwọ́ nínú ìwà pálapàla bẹ́ẹ̀, ẹni tí òfin bá gbámú yóò kábàámọ̀ ìwà burúkú tó hù náà. Ó ní ó ti tó àkókò fún mi báyìí láti ṣe ìtẹnumọ́ lórí ìwà kíkó ara ẹni níjàánu àti fífi ìwà ọmọlúàbí ṣiṣẹ́ wa. Ojú tí àwọn aráàlú fi ń wo ọ̀pọ̀ àwọn èèyàn wa tó máa ń ṣe iṣẹ́ ìwádìí kì í ṣe èyí tó dáa rárá o. Ìṣọwọ́ béèrè rìbá àtàwọn owó tí kò bófin mu míì bẹ́ẹ̀ tí ń mú ìtìjú bá iṣẹ́ wa, kò sì yẹ kó tẹ̀síwájú bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí ṣe ìkìlọ̀ gidigidi pé mi ò ní rò ó lẹ́ẹ̀mejì tí màá fi fi idà òfin gé ẹnikẹ́ni tó bá hu irú ìwà yìí lọ́wọ́ tí ọwọ́ bá ti tẹ̀ ẹ́. Mo ti sọ fún ẹ̀ka tó ń mójútó ọ̀rọ̀ abẹ́lé pé kí wọ́n jí gìrì sí iṣẹ́ wọn lórí eléyìí, kí wọ́n sì máa ṣọ́ àwọn òṣìṣẹ́ lórí ìgbésẹ̀ gbogbo tí wọ́n bá ń gbé nípa iṣẹ́ wọn. Orúkọ àjọ yìí ṣe pàtàkì ju kí òṣìṣẹ́ alájẹbánu kan wá bàá jẹ́ lọ. Bẹ́ẹ̀ ló fi kún un pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ yìí tí ojú kòkòrò kankan kò fi ní sí lára ẹnikẹ́ni nínú wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.